Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ní Yorùbá nation fẹ́ o.
Ẹlẹ́ tó àdúpẹ́. Òmìnira ni Yorùbá fẹ́, òmìnira là ń béèrè fún. Àníṣe ikú òjijì, ikú ọ̀dọ́, ikú ọmọdé, ikú àgbà látọ̀dọ̀ Fúlàní, a ò fẹ́ mọ́ o. Kì í ṣe ń tá a tọrọ, kì í ṣe ń tá a bargain fún. Irú Nàìjíríà tá a fẹ́ kọ́ leléyìí. Bí ò bá ti wọ̀ mọ́ ẹ, yóò wá release wa, kẹ́ ẹ jẹ́ á máa bá tiwa lọ. Ẹ jẹ́ á rọra máa lọ jẹ́. Tó bá ti di pé a gbọ́dọ̀ lẹ́nu ọ̀rọ̀, inú fu ẹ̀yọ àdọ̀fu náà la máa fi gbélé ayé. Ẹ ra fi wálẹ̀ o, ẹ má jà la hypertension. Nílẹ̀ Yorùbá, àwọn èèyàn ti ń kó kúrò, wọ́n ti ń sá kúrò lé nítorí Fúlàní. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now, ètò kan tí máa ṣojú ọmọ Yorùbá káàkiri ayé. Ètò kan ní tó ń kìlọ̀ wípé ó tó gẹ́, ìyà tán fi jẹ Yorùbá ti tó o. Ètò kan ní tó ń gbèjà ọmọ Yorùbá wípé dandan àfi kí Yorùbá kúò lóko ẹrú. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tòní tá a mú wá. Àṣírí gan ló wà nínú ètò tòní o, àṣírí tẹ́ ẹ mọ̀ tó sì padà tú. Kí nìdí tí Fúlàní fi ń jí wa gbé? Àwọn wo gan ni wọ́n ń rówó ń bẹ̀? Àwọn wo ni wọ́n ń bá wọn Fúlàní náwó? Àwọn wo ni wọ́n rán wọn? Àṣírí yẹn la fẹ́ tú. Ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ gbọ́ wìrìwìrì lónìí. Tó mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lẹ́ni, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Ọlọ́run ọba náà ló tún ṣiṣẹ́ wa kù sórí ilẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri ayé, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ follow wa lórí Facebook. A wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, a wà lórí gbàgedemọ̀_22. Ẹ follow wa bí méjèèjì yìí. Ẹ wá rí lórí YouTube, a wà lórí Gbàgede Mọ̀, a wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV, Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí mbẹ̀, kẹ́ ẹ bá wa tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, aago kan wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n pe lè ní notification bell, kẹ́ ẹ bá wa tẹ̀ yẹn náà. Gbogbo gbà tí a bá ti ń ṣe ètò sórí ìkànnì yìí náà ni wọ́n máa gbé wá, tí wọ́n máa wá fi rán yín létí. Bẹ́ẹ̀ bá ti tẹ aago yìí, all all yóò yọ sí yẹn sátẹ̀. Mi ò fẹ́ pẹ́ rárá nídìí ọ̀rọ̀ yìí, mi ò fẹ́ bòpò lọ ní olóró, mi fẹ́ ká pẹ́ tó. Yorùbá, Yorùbá yoyoyo bí iyún alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá, wọn ní bàbá ni bàbá ń ṣe. Àwa Yorùbá wa ti àti wá lówà lẹ́vù ara wa, àti dẹni tó jẹ́ pé à ń rí Fúlàní lókè, à ń ríra wa nísàlẹ̀. Àti wà subservient fáwọn Fúlàní, àti rò pé bóyá ọ̀gá wa ni wọ́n, whereas àwa la là wọ́n lójú. These people they were stark illiterate nígbà kan, wọn ò mọ nǹkan kan. Ara illiteracy wọn náà ló fa gbogbo tó ń ṣe ìyá ajínigbé lọ́tún, ajínigbé lọ́sì, wàhálà lọ́tún, wàhálà lọ́sì. Mélòó ló kàwé nú wọn? Gbogbo ìlú tí ò bá ti care fún education ọmọ, irú ìlú bẹ́ẹ̀, wàhálà máa ń ṣẹlẹ̀ later later. Òun ló ń padà ṣẹlẹ̀ yìí. Ṣebí náà tí ara wọn ni wọ́n ti ń bára wọn jagun tẹ́lẹ̀. Ilẹ̀ Yorùbá, the most peaceful city, the most peaceful state, the most peaceful region onílẹ̀ Yorùbá jẹ́ tẹ́lẹ̀. But all of a sudden, àwọn Fúlàní apanirun yìí, wọ́n kàn délẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí ní dọ̀yà háwa. Wọ́n ti ń pa kúkúrú ni wọ́n ń pa gúngùn. Yorùbá ní àìkẹ́hùn sọ̀rọ̀, òun náà ní àkẹtàn sáré. Tó bá jẹ́ pé nígbà náà lọ́hùn-ún tí Sunday Igboho tó dìde, tó bá jẹ́ pé kárí àwọn lọ́balọ́ba, kárí àwọn àgbààgbà, kárí àwọn ìjòyè tí wọ́n dìde mọ́ Sunday Igboho pé rárá o, ó tó gẹ́, ó kárí ọmọ yìí, máa ní iṣu àwà lẹ́yìn ẹ̀, ìbá má rí bẹ́ẹ̀, kò bá má rí bẹ́ẹ̀ rárá. Torí pé gbàrà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀ wá láàrin, tó di pé ó ti wá wà obvious páwọn Fúlàní ṣe nǹkan yìí, n'Ìgbòho dìde ní last year. Mo fọlọ́run búra, tó bá pẹ́ gbà tí Ìgbòho dìde ní last year yẹn, táwọn bá dìde mọ́, táwọn joyèjoyè dìde mọ́, tá a rí àwọn tó yà yàn sí House of Assembly, both state and national, tí wọ́n dìde mọ́, táwọn governors state ilẹ̀ Yorùbá sọ̀rọ̀, Ọlọ́run ọba, Fúlàní á ti kọ́wọ́ ọmọ wọn bá sọ. Ó dá mi lójú pa, Fúlàní á ti kọ́ mọ́ wọn bá sọ. Bàbá èmi ló kàn táwọn náà dìde, torí wọ́n ní access sàbújá. Ṣe báwọn lọ́lọ́ lò sábàbí láti gbé búbù débi tó dé, tí wọ́n sọ fún pé ọ̀gbẹ́ni, etí ẹ̀ mélòó, ìjọba ẹ̀yìn wọ́n fẹ́ ṣetán láti bàjẹ́ o, èmi ò dẹ̀ nígbà o, torí ń tẹ̀ ń ṣe yìí àtàwọn èèyàn ẹ, ó lè fa wàhálà láàrin mi àti ẹ̀. Kò fẹ́ ṣe búbù, kò fẹ́ ṣe èmi ló kàn, kò ní fẹ́ kó, torí nígbà yẹn ẹsẹ̀ ò tí ì rànlẹ̀ rẹpẹtẹ ní second term ẹ̀. Ó mọ̀ pé kò sí tí ò lè ṣẹlẹ̀. Even before kí Ìgbòho tó dìde làwọn Fúlàní yìí ti ń pa kúkúrú pa gúngùn. Ìgbòho lọ́lọ́kàn lò láti là wá lójú, ló jẹ́ káwọn èèyàn fura pé ẹ gbọ́, oníkálukú ti sùn. A ti rò pé common phenomenon ní, a rò pé nǹkan tó normal ni. But nígbà tó ọmọkùnrin dìde, tóun náà wípé ẹ kí ni ó ti tó gẹ́. Yes, ẹ̀yin tí ẹ wo fídíò tí mo ṣe lánàá lórí Akéwùgbà Gold, ṣé ẹ gbọ́ kan tí bàbá yẹn sọ lórí Ìgbòho? Ẹ̀yin tẹ́ bá tí ìwọ ẹ lọ wò ó. Mo sọ title ẹ̀ ní "At last a cleric support Yorùbá Nation". Mo sàsọ́bà kan ṣá, ó ní mo ṣe lánàá. Ẹgbọ́n kan tí bàbá yẹn sọ lórí Ìgbòho, ó níjà oníjà ló máa ń di tiẹ̀, ó ní kì í fẹ́ kí wọ́n yànyàn jẹ rárá. Àtàrà trait tó wà lára ẹ̀ yẹn ló jẹ́ kó dìde. Àbímọ́ àdámọ́ tó wà lára ẹ̀, that trait of wípé wọn ò ní yànyàn jẹ lójú mi ló jẹ́ kó dìde pé, ah, nílẹ̀ Yorùbá ń lu bàbá mi. Máa yẹn ní Ìgbòho gbà tóun mọ̀, ó ló nífẹ̀ẹ́ sílẹ̀ Yorùbá gan, ó ló dẹ̀ máa ń gbèjà Yorùbá, ó ló sì máa ń wà proud of being a Yorùbá man. Ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀? Oríṣiríṣi orúkọ ni wọ́n ní ìmẹ̀ lénìí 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 báyìí. Ó ti dàtìkò nílùú onílùú, kò tó wọlé tó kọ́ wọ́n tẹ̀ tó kò sì tú tí wọn ò pa tán. Yorùbá dẹ̀ káwọ́ mọ́nú báyìí, wọ́n jókòó tẹ́tẹ́rẹ́, wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n wòran. Orin kan mi ò rí mọ́, mo sì máa wá jáde. Orin yẹn ní Yorùbá ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló ń já wa o? Fúlàní fẹ́ kó wa lẹ́rú, ẹ ní ká fi wọ́n sílẹ̀ ká máa wòran. Àwọn bàbá wa ní ká fi wọ́n lẹ̀ ká máa wò. Oríṣiríṣi orúkọ ni wọ́n sọ Sunday Igboho. Ó sọ̀rọ̀ jù, ó pariwo jù, ọ̀rọ̀ ẹ̀ ti pọ̀ jù, ó búyàn, ó ṣe kinní kan. Bẹ́ẹ̀ tí wọ́n rí dáadáa kankan lára ẹ̀. Wọ́n jókòó kan ronú pé tọ́mọ yìí sọ yìí, òótọ́ ọ̀rọ̀ mà ní, á máa padà lẹ́yìn. Ẹ̀yìn ló ti níyì o, ẹ̀yìn ló ti níyì. Mo fẹ́ sọ pé ó fẹ́ má sí state kan táwọn Fúlàní yóò dé lẹ́nìí. Mo yóò bá yín sọ̀rọ̀ lẹ́nìí, wọ́n ní wọ́n tún ti lọ ṣe another one ní Ọ̀wọ̀ again, lẹ́yìn church tí wọ́n lọ tán lọ ṣe wọ́n léṣe lọ́wọ́. Wọ́n tún ti ṣèmí lọ́wọ́ o, wọ́n tún ti wá ṣèmí àsàtẹ ní Ọ̀wọ̀ yẹn again. Ta ló fẹ́ gbani bí ìbáṣọ lọ́hùn? Ẹ̀yin tẹ́ ẹ sọ pé wọ́n Nàìjíríà, ṣé bí Nàìjíríà ṣe ń lọ yẹn, ṣé lóòótọ́ ni wọ́n Nàìjíríà yẹn sì ń ṣiṣẹ́? Ṣé lóòótọ́ ló sì ń ṣiṣẹ́? Oríṣiríṣi ni Fúlàní ń dánwò. Aláwọn èèyàn ní Abẹ́òkúta, ẹni bá ní mo parọ́, màá mú débẹ̀. Community kan sí, àwọn èèyàn ti ń desert ibẹ̀ pátápátá nítorí threat àwọn Fúlàní nílùú tàbí wọn sí, tí wọ́n fi owó ọwọ́ ara wọn, hard earned money, tí wọ́n fi kọ́ ilé sí. Wọ́n wá kókó lé wọn di tenant káàkiri, wọ́n fi lé wọn lẹ̀, wọ́n abandon. Ntí Fúlàní dẹ̀ fẹ́ achieve ni, they just want to claim all the land. And yet, torí ambition, àwọn àgbààgbà Yorùbá panu mọ́, wọn ò fẹ́ sọ kankan, including all the governors. Tell me one governor tó ń takùn wọn lẹ́yìn Akérédolú, and that is why tó fi face ìlú ẹ̀ squarely. Lẹ́yìn Rotimi Akérédolú nìkan, the present governor of Ondo State. That is why tó fi face ọmọ Ọ̀wọ̀ ni. That is why tó fi face Ọ̀wọ̀. Wọ́n ṣe, àwọn governors wa ṣe anti-grazing law. It is only that man, only Rotimi Akérédolú nìkan ló mú law yẹn, ló sì ń jẹ́ kó effect nílùú ẹ̀. Àmọ́ màálù tó ti seize. That's why they want to kill everybody killable in that state, so as in to spoil his name. Wọ́n wá mí nílùú ẹ̀ tán bí sí yẹn gan, ìlú tá a ti bí, ìlú Ọ̀wọ̀ yẹn, wọ́n wá mí níbẹ̀ gan pé sẹ́ á destroy ibẹ̀ títí tó máa fi yọwọ́ kó bá Fúlàní jà mọ́. Who is fooling who? And that is why tèmi fi ń ké tantan pé it is high time for you people to stand up, ẹ̀yin àgbààgbà wa. Then what is the secret behind in tí wọ́n ń ṣe yìí? What is the secret behind it? Kò sẹ́ni secret behind it ju wípé àwọn tí wọ́n rán wọn ní tó ń gbà lọ́wọ́ wọn. Then wọ́n ti rí i pé kò sí nǹkan tó lè ṣe fáwọn. Wọ́n rí i pé they are not ready to kill them. Wọ́n rí i pé wọ́n ready láti pa wọ́n. Wọ́n rí i pé wọ́n ready láti gbàgbára lọ́wọ́ àwọn. Wọ́n rí i pé àwọn jọ ń ṣàpapín ni wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe tí wọ́n ń ṣe gbé. Wọ́n dẹ̀ fi confidence ṣe, wọ́n fi confidence rìn. A ní láìpẹ́ ni wọ́n fi olórí wọn kan jẹ sẹ́ríkì, wọ́n gbé tọ̀ bá ń fún.
Ó sì jẹ́ sẹ́ríkì nílùú. Former IG, former IG náà ni, former IG kan wọ́n ló wà ń bẹ̀, former AIG kan wọ́n ló wà ń bẹ̀, former inspector general, ọ̀gá ọlọ́pàá nígbà kan, ó wà níbi tọ̀bá nìyẹn. Assistant ọ̀gá ọlọ́pàá ńgbà kan, ó wà bí tọ̀bá nìyẹn. Àìmọye àwọn àmì ń bẹ̀. Ẹ̀dẹ̀ mọṣẹ́ tọ́gbẹ̀ ní í ṣe pé nínú àwọn bandits táwọn wà ní. Láìpẹ́ yìí la gbé fídíò àwọn tí wọ́n discipline, àwọn tí wọ́n fìyà jẹ gidi, tí wọ́n torment wọn, àwọn tí wọ́n kó níbi train Kaduna bound train. Àwọn yẹn bọ̀ látàbújá, wọ́n fẹ́ bọ́lẹ̀ Kaduna, wọ́n dẹ̀ lọ kó wọn, kó gbogbo wọn. Ó kù 40 something ní wọ́n sìn. 40 something yẹn, they are asking for two point something billion lẹ́yìn tí wọ́n ti gba 800 million, lẹ́yìn tí wọ́n ti gba ìmọye hundred of millions gba wọn first set. Àwọn mẹ́tàn tún máa release, wọ́n gbé 800 million. Nísìnyí wọ́n tún ti ń béèrè two point something billion because lórí 40 yẹn, ẹnì kọ̀ọ̀kan wọ́n ní kó lọ 100 100 million wá. They said one thing níbi táyé gbà wọ́n dé, wọ́n láwọn fẹ́ gbé Buhari. Gbogbo wa sọ pé rọ́ ni, wọ́n tó bẹ́ẹ̀. At the end of the day, ìkan nínú àwọn chief security officer Buhari, èdè di president, ṣé gbọ́ pọ́n ti yìnbọn pa láìpẹ́ yìí. Àwọn ẹni yẹn ni o, àwọn ẹni yẹn ni wọ́n sá pamọ́ síbì kan dè wọ́n, wọ́n dẹ̀ wílé wọn, dẹ̀ open fire sí wọn. A dẹ̀ sọ pé kò possible, wọn lè ṣe kankan fún president. Ẹlẹ́yàn kan lọ sójú ogun, ló pẹ̀yàn mẹ́fà, ó wá tójú ogun dé, ó tún tẹsẹ̀ ọmọ ìdíyẹ mẹ́fà pa. Bí togun òṣojú wa ti lé ṣojú wa o. Wọ́n lè ṣe, wọ́n lè ṣe, wọ́n lè ṣe, wọ́n lè ṣe. Èyí tó ṣẹlẹ̀ yẹn kọ́ o, àwọn convoy president, these people open fire on them, wọ́n pa wọ́n. Kí ló kù? Kí ló tún kù? Lánàá mo gbọ́ pé National Assembly, wọ́n sọ̀rọ̀ mbẹ́ pé wọ́n máa impeach Búbù. Nígbà tí súnsọ̀hún yẹn ti ń sunkún gírí bọ̀ díẹ̀díẹ̀, wọ́n sì ní láwọn àyàrí pé kò jọ, wọ́n tiẹ̀ fẹ́ gbọ́, wọ́n tiẹ̀ níyàn yóò tiẹ̀ entertain bill yẹn rárá, kò tiẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ pa ẹ̀. Làwọn opposition bá bínú jáde, wọ́n bínú jáde síta, wọ́n lọ sọ̀rọ̀, wọ́n lọ address press báwọn fún gọ́ọ̀mẹ̀ntì 6 weeks, tí ó bá ti rí solution sí, àwọn máa impeach ẹ̀. Ta ló rán wọn ṣẹ́? Ta ló rán àwọn bandits yẹn ṣẹ́? Báwo lọ̀rọ̀ ṣe rí? Ẹni tí wọ́n wétọ̀ bá ń fún lórí program tí wọ́n ti interview ẹ̀, ó fẹnu ara ẹ̀ sọ pé òun tóun òun kì í jíyàn gbé, àwọn boys òun ló máa ń lọ jíyàn gbé, bọ́ iṣẹ́ tóun kàn ṣe ni kóun pa àwọn tán bá jí gbé. Ó tún sọ, wọ́n tún bí léèrè wípé á téèyàn mélòó tó ti pa? Ó lóun ò mọye wọn mọ́. Nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n ní èèyàn mélòó ló ti pa? Ó lóun ò lè ká, lóun ti lose count. Wọ́n ní tòun ní pé kán gbé wọn dé, bá dẹ̀ ti rí pé kó kàn pa wọn dànù. Wọ́n dẹ̀ wé tọ́ bá fún bí ikú parọ́. Nínú ẹ̀ náà nu fídíò náà tí mo fẹ́ ṣòfin yìí látún ti gbọ́ tí kan lóun ti di repentant. Oníṣòwò gbogbo táwọn ṣe yẹn, ó ní gọ́ọ̀mẹ̀ntì ń gbà nú ẹ̀, ó ló níye percentage tó ń gbà lọ́wọ́ àwọn nínú ransom táwọn bá gbà lọ́wọ́ àwọn èèyàn. Ó ní wọ́n ló ní benefit tó ń rí bẹ́ẹ̀. Èmi kọ́ mo sọ. Ọmọ wá gbé fídíò yẹn sí. Àti ẹni sọ pé òun lòun tòun ni kóun pa àwọn èèyàn tóun, òun ò kì í jí wọn gbé, àwọn boys òun ló lọ jí wọn gbé. Ẹnìkan dẹ̀ sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ mọ bí tẹ́ni yẹn wà. Nàìjíríà army dẹ̀ wò wọ́n, wọn dẹ̀ ṣe kankan sí. Kì í ṣe pé kọ́ lọ bọ̀ bàdà àwọn ẹni yẹn mọ́lé kọ́ jẹun.
Role in the recent massacre.
No, ìdí tó fi lè ṣe bẹ́ẹ̀, òun náà lẹ́tùn wò kejì. First video, ẹgbọ́n tẹ́ni yẹn wí. Lẹ́yìn ẹ̀, ìdí tó wàá fi lè mú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, ìdí yẹn tún wò ó yá pàǹgbèsì.
Aleru sees his violence as the only way to attract the attention of the government.
Yau zanga-zangar mu ai ta bindiga ce mu. Don kaga ba mu san inda za mu ga ɗan jarida ba, Kuma ba mu san inda za mu je mu zanga-zanga. Zanga-zangan mu, in ka ga mu mun ɗauko bindigogin mu mun shigo karkara, ita ce zanga-zangan mu gaskiya. Lokacin gwamnati za ta tashi ta gano cewa shi menene matsalar mu, idan ta neme mu, mu gaya mata matsalar mu.
Ka duba ka gani, akwai labi ko wurin inda za su kiwo? Ka yi alƙalanci a matsayinka na ɗan jarida, ka duba ka gani akwai shi ko babu. Ban sanuwa inda mana ta yi, sai dai mutum ya shiga, ko ka ɗauke ta ga kai, ko ka bi hanyar mota, ko hanyar jirgi, ko ka kai ta cikin dutse ta faɗuwa tana wasu na mutuwa.
ko jirgi,
Wanda ya yi daji can ya tafi daji, dajin ma jirgi na biye da mutane na kashe musu dabbobi. Shi bahillace ya an kai zan banza a Najeriya? Ba mu da asibiti ta dabbobi. Yanzu in ka zagaya nan, ba inda za ka gangara ka ga inda shanu muka shiga sha ruwa. Shin shi kiwo banza na? Ba mu iya yi sai da nama, ba mu iya yi sai da nono. In ka zo ga gari kamar an ga kura. A misali, a gwamnatance akwai hilanin waɗanda har masu digiri akwai. Yau in za ka zo za ka yin jarabawa da Bahaushe, Da Bahaushe, wallahi tallahi in suna su kuna ku guda, bahillace, wallahi in Bahaushe na dubu, wallahi sai an musu hanya da sun kauce, an bar bahillace na ƙasa gaban zado.
ɗan boko amana shi aka ci. sai sanda aka tare
Ba mu da gatanci, gatancin mu Allah shi a gatan mu. Wallahi tallahi shi ya kawo muna dukkan ga bahillace ya koma ya shiga da aka cewa ta'addanci ko kuma bandits da aka magana. To bandits, ba wani bandits, wallahi tallahi gwamnatota su a bandits.
Ka ɗauki kamar mutum nawa a kidnapping?
Ai ni ban taɓa ɗauko mutum ba, sai dai yara. Amma ni da kaina ban taɓa ɗauko mutum ba, sai dai in je harbe shi.
Ka harbi kamar mutum nawa? Ka harbi kamar mutum nawa?
To gaskiya yan banga kan tsakani da Allah da Annabi, wanda na kashe gaskiya, to gaskiya tsakanin da Allah, gaskiya ban san iyakarsu ba yanzu.
I eventually met Abu Sani deep in the forest. Kana cikin waɗanda suka ɗauka?
Èyí tẹ́ ń gbọ́ tí ọkùnrin yìí sọ, ó ní pé kò sí tó ń jẹ́ ajínipa, ní ìfẹ́ sóyìnbó ẹ̀, bandit. Ó ní tó ń jẹ́ bẹ́ẹ̀, ó ní government ni. Ó ní pé torí pé ètò tẹ̀kọ́ wò yìí ní o ní tó kọ́ sọ ń bí nìyẹn, pé torí pé ìjọba mọ̀ ń pa ẹ̀, ó láwọn gan ní bandit. N tá a fẹ́ gbọ́ làǹgbàṣírí yìí o. Ó níjọba gan mọ̀ ń pa ẹ̀. Tẹ́ ẹ bá wo English tẹ́ ẹ ń wò túmọ̀ tí wọ́n fi sí, ẹ máa iná máa rí kà ń bẹ́ẹ̀. Ó ní gbogbo àwọn tí wọ́n pariwo Fúlàní Fúlàní ló ń ṣe, gbogbo wọn ni wọ́n nídìí mílíkì náà, nídìí gbá náà, nídìí àwù lọ́dọ̀ àwọn ni wọ́n ń ra màálù lọ́wọ́ àwọn jẹran. Sọ wá ní pé kò sẹ́ni tó, ó ní there is no, mo fẹ́ kí wọ́n débi tó sọ pé kò síbi tí kò sẹ́ni body tó ń jẹ́ bandit tó yàtọ̀ sí government. Definitely ìjọba ló rán wọn ṣẹ́. Àwọn tó yẹ kí wọ́n pa wọ́n, wọ́n mọ̀ ń pa wọn lódodo lódodo. Tẹ́ bá gbọ́ táwọn ọkùnrin, ó ní the government never consider them. Oríṣiríṣi ní nǹkan tọmọkùnrin sọ ń bí. Ìyẹn part one nìyẹn. Bá gbé síbi tó ti sọ̀rọ̀ ẹni iṣẹ́ tóun ṣe, bá gbé síbi tó ti sọ̀rọ̀ iṣẹ́ tóun ṣe. Níbí báyìí nísìn, wọ́n bi léèrè pé iṣẹ́ wo lòun ṣe, ṣé lóòótọ́ ló jẹ́ pé bandit lòun? Ó ní bẹ́ẹ̀ ni. Iṣẹ́ wo jẹ́, èwo ni wọ́n wá ṣe nú ẹ̀? Ṣé wọ́n lò lọ kidnap? Olóra olóhùn kọ́ lòun jíyàn gbé o. Oníṣẹ́ tóun ṣe ń tòun ni wípé táwọn ọmọ òun bá ti jí wọn gbé, iṣẹ́ tòun ni kóun pa wọ́n, àwọn tí wọ́n bá fún àwọn lówó. Ó ní my men do, ó ní I only go and kill them. Ṣé ti gbọ́? Wọ́n wá léèyàn mélòó ló ti pa? Lóhùn ò mọye wọn mọ́. Ó ní ìnáná, ó ní I don't know, ó ní I've lost the count. Ó lóun ò mọye tóun ti pa tóun. Ẹni tí wọ́n fi jẹ ẹ̀yìn sẹ́ríkì rèé o, ẹni tí wọ́n tún wé láwàní fún nìyẹn. Kẹ́ ẹ lè mọ bọ́rọ̀ ṣe ń lọ. Òun lẹ́yìn náà sọ pé ìjọba ló rán àwọn iṣẹ́. Ó yá, ẹ̀túnjá lọ gbọ́ tẹlòmíì ìtẹ́lẹ̀ náà tún máa sọ eléyìí tí ẹ̀tẹ́ fẹ́ wò. Òun ti di born again, ó ti di olóhùn ti di repentant bandit, òun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ó yá, ẹja lọ wò. Ẹ gbọ́rọ̀ lẹ́nu eléyìí náà.
Da 80.
Shin za ka iya gaya mana dalilin da ya sa kuka ɗauka 'yan matan nan?
Muka zo mu kuma da kaka ta yi, ruwa suka yi sauƙi, aka fara turo muna jami'ai inda muke, sai muka ce to bari mu gwada ma gwamnati, in ta shiga wannan lamarin matsala ake samu. Shi yasa muka zo Jangebe muka ɗauko 'yan makaranta, tunda sun hana mu mu wuce mu zo gida, dole mu ɓata mata rai. Muka zo muka ɗauko 'yan makarantar Jangebe.
To kai kana gani ɗaukan yara da basu san hawa basu san sauka ba daidai ne?
Eh, to mu a bisa tsarin mu na ta'addanci shine hukuncin da ya dace da gwamnati, shi cancanta mu yi ma gwamnati ta gane kuskurenta. Don da bata tare mu ba, da ba mu ɗauko su ba.
Shin wani irin mutum zai shiga ɗaki da yara 'yan mata suke?
Wọ́n bi arákùnrin léèrè wípé kí ló dé tẹ̀ ń jí èèyàn gbé, pàápàá jùlọ àwọn ọmọléèwé? Ó ní tó bí àwọn nú ni pé government ń dí àwọn lọ́wọ́. Òun ti tiẹ̀, àwọn agbésùmọ̀mí lòun, kì í ṣe bandit. Ó wá ní pé tó ń bí àwọn nínú ni pé government wọ́n ń dí àwọn lọ́wọ́. Kí wá ṣe kí wá ní tẹ́ máa ń ṣe tán torí pé government ń dí lọ́wọ́? Ó láwọn máa ń lọ jí àwọn ọmọ yẹn gbé níléèwé láti fi kìlọ̀ fún government pé wọ́n dí àwọn lọ́wọ́ làwọn ṣe ń jí àwọn ọmọ yẹn gbé. Yá máa bá lọ.
Ka san an ce idan kai laifi ɗaya za a yi maka wani ɗigo ga zuciya, idan ka ƙara wani za a yi maka ɗigo, da haka da haka a ɗige ma zuciya ta zama baƙi ƙirin. To wanda ke irin waɗannan harkokin baya jin ya damu da duk irin abubuwan da ke faruwa saboda bushewar zuciya. Amma mu dai illa abin da zan ce muna ba su haƙuri, amma mu ba mu ji wata damuwa da irin haka ne sam, saboda mu iya abin da muke gani mun yi ma gwamnati, mun ɓata mata rai, shine kawai.
Dai wallahi tsoro na jiya ƙwarai, don wata cikin mu har da karewa ta yi, ita ce sun ka tsaya nan sun kai.
Ní tárákùnrin yìí sọ, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Haúsá, mo mọ̀ pé ẹ ti máa kẹ́kọ̀ọ́ nínú ẹ gbọ́yé dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ka translation, ẹ gbọ́yé. Ó nínú táwọn ṣe, ó ní government benefit. Ó ní jíjí àwọn ọmọ yẹn gbé táwọn jí wọn gbé láwọn fẹ́ fi disgrace wọn ni pé torí wọ́n benefit, wọ́n tún disgrace, wọ́n tún disturb àwọn. Ó ní àwọn lè sọ pé òun dídà pé òun ti lóun ti di repentant. Ó láwọn lè sọ pé àwọn sorry fún táwọn ṣe yẹn. Ó ní ṣùgbọ́n kò mí àwọn rárá ń táwọn ṣe yẹn, torí pé àwọn fi disgrace ìjọba yìí, kó jẹ́ punishment fún wọn wípé wọ́n disturb àwọn, wọ́n dẹ̀ tún benefit nínú táwọn ṣe. Láti fi yé wa pé ìdí nìyí tí ìwà wọn yìí ò ti fi kú, tí banditry ò ti fi kú Nàìjíríà. Wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n rán wọn ṣẹ́, wọ́n jọ ń ṣe ni. Àwọn kan wà níjọba tó jẹ́ pé wọ́n mọ̀ ń pa ẹ̀ dáadáa. Oríṣiríṣi láti rí o, tó jẹ́ pé bẹ́yìí bá ṣe ń lùlù kó rọ̀, àwọn lùlù kówókówó ni. Nígbà tẹ́yìn tẹ̀dẹ̀ jó lórí wálẹ̀ Yorùbá rí bẹ́ẹ̀, tẹ́ ẹ súnmọ́ wọn dáadáa, ṣebí ṣe ló yẹ kẹ́ ẹ láwọn. Àwọn tó yà mí lẹ́nu, olóṣèlú ò fi bẹ́ẹ̀ yà mí lẹ́nu, bẹ́ẹ̀ àwọn tó yà mí lẹ́nu jù ò ní àwọn ládéládé, lóyè lóyè. Ṣé bẹ́ẹ̀ làwa rí lẹ́jọba lé lórí? Ẹ̀yin làwa rí lẹ́ ń ṣe olórí lé lórí. Àwọn ọmọlẹ́yìn yín, àwọn ò lẹ́nu, a lè dọ́dọ̀ ìjọba, ṣùgbọ́n púpọ̀ nínú yín ló ń lọ Àbújá, ló ń lọ, ló ń bọ̀. Ǹjẹ́ gbé sọ lẹ́nu rí? Your Excellency sir, àwọn ọmọ wa ilẹ̀ Yorùbá tí wọ́n pa pakúpa yìí, kí lẹ lè rí bá wa ṣe sí? Mi ò rò pọ́ bá kọ́kọ́ sọ bẹ́ẹ̀ rí láti jọ ti lọ Àbújá. Ṣáwọn tó tiẹ̀ jẹ́ pé pọ̀ bá débẹ̀, báwo ni envelope ṣe máa ga? Owó ọ̀hún náà bẹ́ẹ̀ bá wá ní ẹ padà rojú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Àbí kí lẹ fẹ́ fi ṣe? Ṣe bí ilé, ṣe bí mọ́tò. Ẹni bá sì tìjọba, èmi ò rò kò tún lè gbélé mi mọ̀ yàtọ̀ sáàfin. Kí wọ́n lè dààmú fún? Tẹ́ ẹ fi kú, ilé tẹ́ gbé wà ń bẹ̀. Púpọ̀ ní yín dẹ̀ ti kọ́lé kó tó dọba. Ṣé ẹ fẹ́ dọlọ́hun ni? Yorùbá ní a kì í wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀, a kì í wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Kí ló wá dé tẹ́ jáde kẹ́ ẹ sòdodo yàtọ̀ sáwọn ọba kọ̀ọ̀kan? Ikán tiẹ̀ sọ̀kan gbà kan, bóyá Olúgbọ́n àbí nǹkan kan, ó dà pé Olúgbọ́n àbí nǹkan kan lọ ọba náà. Wọ́n dẹ̀ dídí wá gbé látàbújá torí pé ó sòdodo ọ̀rọ̀. Láti Àbújá wọ́n dẹ̀ dídí wá gbé. At the end of the day, wọ́n gbé lẹ̀ náà ni, wọ́n gbé lẹ̀ náà ni. Bàbá yẹn sọ ní point blank pé Sunday Igboho correct, in tó ṣe yẹn is correct, bó ṣe yẹ kó rí nìyàwó Yorùbá àgbà. Ọba yẹn tiẹ̀ fohùn lẹ̀, very youthful ọba báyìí. Ó dàbí pé òun àti orúkọ ọba yẹn àti ọba Òṣìlẹ̀, orúkọ wọn papọ̀. Very young ọba báyìí, ó sọ tinú ẹ̀, it's correct. Wọ́n dẹ̀ wá látàbújá wá gbé torí pé ó ń sòótọ́ ọ̀rọ̀. Ìbẹ̀rù yẹn òun ló ń ṣàwọn olórí wa. Wọ́n pa odidi ọba l'Ondo State, dí ọ̀la kò sí tó ṣẹlẹ̀ sí. Wọ́n dẹ̀ pa màálù Fúlàní, wọ́n torí ẹ̀rọ yàn wá látàbújá. Who is fooling who? Ta ló pàtàkì jù nínú èèyàn àti Fúlàní àti màálù Fúlàní nínú ẹ̀dẹ́ èèyàn tó tún jọba nílẹ̀ Yorùbá? Gbogbo àwọn lọ́balọ́ba tó kù dẹ̀ pa ni wọ́n dẹ̀ wò. They said nothing. Ká tó wá bọ́ sáwọ́dọ̀ àwọn ìjòyè, ẹlòmíì bá wọn ṣe inú Àbújá mi ó sì joyè ẹ̀ dá sọrí. Ó dà, àwọn tó jó lóṣèlú ká tiẹ̀ wá lọ àárín àwọn yẹn, àwọn yẹn tiẹ̀ ga jù. Ọjọ́ kan ṣoṣo ni mo rí Smarter, Senator Smart Adéyẹmí, tí yẹn ń fohùn lẹ́pẹ́ tó bá jẹ́ pé ìjọba ò ṣeé ṣe, káwọn close down, káwọn ti di failure. APC member ni o. Kódà circumstances tó bá padà sí Senate, circumstances tó le ni, torí wọ́n ti declare Dino Melaye winner tẹ́lẹ̀ kó tó di pé wọ́n padà lọ tribunal, tribunal tó kó tó dájọ́ yẹn síbi tó yẹ kó dá sí, kó tó sọ pé Smart Adéyẹmí ló win. Despite that, ó tún sì dìde dúró ti òtítọ́. Máa yẹn sì dìde sọ̀rọ̀ lẹ́yìn àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ẹni mélòó ló sọ̀rọ̀ ní ẹ̀yìn tẹ́jọ́ lórí wa mọ́? Ẹ̀rù ń ba everybody torí wọn ò fẹ́ lùsì ipò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ipò tá à ń sọ yìí, Ọlọ́run nìkan ló ń fún yàn, Ọlọ́run nìkan ló ń gbà á. Méjì máa ṣẹlẹ̀ sí yín bẹ́ẹ̀, fipò yẹn lẹ̀ láyé, ipò yẹn á fi yín lẹ̀ jọ kan. Kí ló wá tó kù? And the funnest part ni pé bó bá máa sátọ̀dún 8, 20 ọdún, 30 ọdún, ẹ̀ di former. Former máa wà ní orúkọ yẹn. Bá a ti ṣe ń pe senator kinní kan kinní kan, honourable senator, ó bá yá, máa di former, a máa fi former sí. Ó tẹ́ bá sì ṣe láròyìn o, ohun tẹ́ bá ṣe láròyìn. Wọ́n tún ti lọ sọ́wọ́ o. Nígbà táwọn ará bíi tẹ́ bá rántí, nígbà tí wọ́n ṣíjú lé Ìgàngàn, bí wọ́n ṣe ṣe gangan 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 rèé o, tí wọ́n pa kúkú, wọ́n lè lọ́bọ̀rọ̀ láti lè fi retaliate pé Sunday Igboho lé Sẹ́ríkí àwọn dànù. Wọ́n pa ṣégè sáwọn ọmọ Ọ̀gàngàn lára. Kí ló wá ṣẹlẹ̀? Governor tó wà lórí oyè, kí náà rí ṣe sí throughout? Kí náà rí ṣe sí tó fi di pé ọ̀rọ̀ Ọ̀gàngàn wálẹ̀ díẹ̀? Ọ̀wọ̀ ni wọ́n tún mìn báyìí o, Ọ̀wọ̀ ni wọ́n tún mìn. Ṣó yẹ kán tún dí Ọ̀wọ̀ yẹn mọ́ láéláé ládùúrú tó ṣe sọ́wọ́ yẹn, ládùúrú ikú tí wọ́n lọ fi pa àwọn èèyàn ní church lọ́wọ́? Yet they still went there. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn? Kọ́ wọ́n balẹ̀ nínà pé ta ló fẹ́ má wọn? Tó bá mú wọn, máa tó fi wọ́n lẹ̀.
Tó mú wọn dé Àbújá gangan tó release wọn, order máa wá ní from above: ẹ release àwọn guys yẹn. Wọ́n dẹ̀ release wọn. Now who is fooling who? Wọ́n ní ká lọ polówó, mò ń bọ̀ jáde òkè lọ.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹ káàbọ̀ padà. Ọlọ́pàá kan rèé tó ń sọ pé àwọn ọ̀gá àwọn mọ̀ nípa táwọn ń ṣe. Ìdí rẹ̀ tẹ́ máa fi mọ̀ pé a ní security Nàìjíríà, a ní. Gbogbo ẹnu mo fi sọ pé a ní, wàláì, a ní security. Ìdí rèé, security tó yẹ kó gbèjà wa, ó ti ní mission tán ní. Mission tán ní ni pé ńgbẹ́ bá jíyàn gbé, owó tẹ́ bá sàpà, ẹ ṣàfàwà percentage. Àwọn security tàgbójúlé àní wọ́n jí gbé lára wọn tèmi mọ̀. Wọ́n wá bá a pé ẹ má gbé kánú, ẹ má dà á lóhùn ọ̀sẹ̀ kankan sí. Brother yẹn san almost ₦2 million tó fi release ẹ̀. Wọ́n sọ owó yẹn tán, nígbà tó ọlọ́pàá máa sọ, wọ́n lọ sọ lórí program pé láíláí, ọ̀fẹ́ ni wọ́n fi wọ́n lẹ̀, wọ́n gba kọ́bọ̀ lọ́wọ́ wọn, ọ̀dẹ̀ gbowó. Ṣáwá máa bọ́ àwọn ọ̀gá ẹ̀ jiyàn pé wọ́n gbowó sáà, ṣáwọn náà wà wí àpọ̀ gbowó ni wọ́n wà. Wọn ò ready láti ṣòdodo ni, nítorí wípé ó níbi tán ti jọ ń jẹ, tán ti jọ mu. Ọlọ́pàá yìí ń béèrè owó lọ́wọ́ onímọ́tò. Àwọn yẹn kọ́kọ́ kí fún létà náà mú wálẹ̀. Ó wá fohùn lẹ́fọ̀n wọn pé kí ló ń ṣe yìí? IG òun mọ̀ nípa tóun ṣe yìí. IG ló rán òun ṣe pé kódà ó ti sọ fóun pé tóun bá máa gbọ́ owó, kóun má gbàṣà owó, owó tó tó owó tó tó pín ni kóun gbà tóun sódà á tó pín. Kò fi parọ́ o. Kódà ó gbà wọ́n láyè, ó ní kó máa record òun. Ó ló ti sọ fóun, olọ́gàá ti sọ fóun pé òun àgbèjà òun tó bá dọ̀rọ̀ kínní, I will defend you. Wọ́n dẹ̀ record, ó dẹ̀ sọ bẹ́ẹ̀ nínú fídíò. Ó mọ̀ kàn record, ó dẹ̀ sọ jáde ní tóun àtọ̀gá òun jọ sọ, reason tóun fi gbọ́dọ̀ gba owó jáde. Ní tí mò ń sọ rèé.
Don't do now. We dey talk story, no be.
If I wan collect money, I go collect better money. No, I no dey collect change. Na ho ha, I no dey hide am. Me, I no dey hide am. I just sef know, if you ask me na how much you collect. My former commander say if you wan collect money, collect the one wey me I go fit give am small if the case burst. No be one wey me I go chop. He say collect better money, he go follow me chop am and he go defend me. So no be all this change wey they give me, I no dey collect change. How much dey there? How much dey there? Talk am out now.
That's what we do for.
I dey talk am. If you no reach, I go tell you na my customer, na my market be this. Na here I dey sell. Eh? I no go go heaven. Na direct o. Tinubu dey pay am salary.
No, no pay salary o.
Oshiomhole dey pay am salary.
What I said is wrong o.
Buhari dey pay am salary. All this one wey dey look for president,
What I said is wrong o. So you use your customer.
I no fuck your wife o. Na only your wife, if I wan meet am now, I go go jail. If na your wife I catch now, you can tell me. But money for road, bros dey give me, no reach, I go tell you say e no reach. Na my market.
Wait, wait, wait. Oga, I no want.
Collect that money. Collect that money.
Tell am make he release am.
Make come, mo hear wetin you want talk.
This one I wan confirm. You dey try small small, you don dey meet up. You say dey try small small. E still remain.
Our own go remain.
You don shout for policeman finish?
Shout.
I don't want make carry, carry, carry that ball. Hey, guy, guy, guy. Hey, guy, guy, guy.
You say wetin?
I wan make you dey.
He no shout for you. Nobody shout for you.
Here no be beer parlour.
Nobody shout for you.
Una go dey show una sef. Huh? Okay, na this one dey shout. Come, who dey shout for you that time? Among two of them, who dey shout for you that time?
You know, it doesn't matter. It doesn't matter. Okay. You see, but now all of us dey shout with that now. As I don point all of us.
No be apart from this one, the paper no complete.
Okay, he said dey inside this motor. Huh? He dey inside this motor.
The paper of the motor no complete.
Which paper no complete?
Huh? Say which paper wey no dey make I measure am?
Which one?
Information about the vehicle no dey.
Mopo John, Inspector John, ba?
Wait, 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 wait. Now, which plate number? Na Lagos.
Eh?
Na Lagos.
Lagos. Inspector Abdulkadir.
Where the information
Mohammed Abdulkadir.
Yeah, Inspector
Where the location? Where the CMI?
This man, you bet you too know the work now. That's why they involve us.
No, he said Lagos number now.
He said make I release that man with that thing.
Down there, give am.
Come first now, send my paper for you.
Ẹ wọ àwọn tá a pè security Nàìjíríà. Here na my market, na here I dey shop na. Wàláì, ó ju ẹ̀rín ni, kì í ṣe ẹ̀rín. Àwọn security tá a gbọ́kànlé nìyẹn. Ṣé ẹ gbọ́ tó sọ pé IG sọ pé, "You wan collect money, collect better money, make I chop, I go defend you." Àtọ̀gá òun kan. Ẹ wá ní kí ìlú yẹn dà, ẹ wá ní kí ìlú yẹn settle, ẹ wá ní kí àwọn eléyìí kí wọ́n rí crime tó ń commit, kí wọ́n bá wa stop ẹ̀ láíláí. Ṣé ẹ blame wọn? Kódà láìpẹ́ yẹn máa ń gbọ́ tí wọ́n sọ pé wọ́n fún àwọn ọmọ lóúnjẹ. Ó wà nù ní tí gọ́ọ̀mẹ̀ntì fi máa ń campaign pípa àwọn feed, school feeding, school feeding project, wọ́n fún àwọn ọmọ lóúnjẹ. Ẹjọ́, irú oúnjẹ wo ló ń fún àwọn ọmọ yẹn jẹ? Wọ́n fún wọn lóúnjẹ lóòótọ́, ṣùgbọ́n tá a bá gbé ọmọ oṣù 3 lẹ̀ pé kó wá jẹ oúnjẹ yẹn, wà láàjẹ tó á tún béèrè sí. Tó bá ti mú oúnjẹ wá jẹ, tí kì í ṣọyàn nìkan ló mú, á jẹ oúnjẹ yẹn tán, á tún béèrè sí. Ọmọ oṣù 3, ká tó wá sọ ọmọ ọdún 1, ká tó wá sọ ọmọ ọdún 6, 8 tó wà primary school. Ẹ wo oúnjẹ tí wọ́n fún wọn jẹ, kẹ́ ẹ lè mọ̀ pé the highest corruption ìlú ìlú wa. Mò ń bọ̀.
Nigeria. This is what the government is giving the children. And they are shouting out that they are giving pupils food. See a 50 naira bread that is being cut into four pieces for four pupils, one each. And the funniest thing, this bread that you are looking at, the food seller will go to the school board to go and collect bread while she will prepare the stew. And she will bring the bread and cut into four for each pupils. Now that is the bread. Now let's look at the soup that they are putting onto it. They cannot even prepare the egg, or to talk of stew, fish stew. See what they are preparing. Madam, open it, let me see. That is the soup that they are preparing. Can you see? So, madam, put example of what you are going to put to pupils there. Let me see the way you are going to serve it. Okay, can you see? Is this enough to feed a child for a day? And the government will be shouting that they are giving pupils food. Nigerians, it is time for you to raise this out. Let's join hands together to make this country great. This should not be. This is a poison to our children. It's better for them not to give than to be serving this kind of food. Nigeria, let's shout it out. Thank you all.
Who is fooling who? Bread, oúnjẹ tẹ́ ń wò yẹn, Nínú bọ́jẹ̀tì ní ọdọọdún, ó níye billions of naira tí wọ́n earmark fún every year. Billions, I'm not saying million, billions of naira tó máa earmark fún pé school feeding, 20 billion, ẹ̀yìn kan billion. Oúnjẹ dáadáa tí wọ́n fi rà nìyẹn. Ẹ jọ, búrẹ́dì tá a wò yẹn, ọmọ oṣù mélòó la rò pa lè fi fún jẹ tó fẹ́ yó, ká tó wá sọ àwọn ọmọ ọdún 6, ọmọ ọdún 8, ọmọ ọdún 10 tó wà ní primary school, ká tó wá sọ ọmọ secondary school? And that is school feeding. Ti búrẹ́dì la rí yẹn o. Rice ṣíbí kan ni rice, ṣíbí mú kọ́kọ́ wá, ṣíbí ọbẹ̀ kọ́ o, ṣíbí mú kọ́. Wọ́n á bù báyìí pam, wọ́n ti yan sí lọ jẹ́. Ìjọba ti fún ẹ lóúnjẹ. Nígbà tèmi wà ní primary school, mo wà nínú ẹni tó jẹ àǹfààní school feeding, free education látọ̀dọ̀ Awólọ́wọ̀. Irú kọ́ọ̀pù báyìí, ó máa jẹ́ oní pan. Wọ́n ti kùn ní green, white, green. Wọ́n kọ free education. Wọ́n wá ya map Ogun State. State kọ̀ọ̀kan ló ní tiẹ̀. Exactly size kọ́ọ̀pù yẹn rè. Tíì ni wọ́n máa bá a fi ṣe sínú ẹ̀ o. Tíì láàárọ̀, a máa mu tíì láàárọ̀, a máa jẹ rice lọ́sàn-án. Mo fọlọ́run búra, ẹran orí rice yẹn a máa jẹ́ gbà mí, màá tún mu lọlé. Tíì la máa fi kọ́ọ̀pù yẹn gbà. Àwa ní ike kan, ìjọba náà ló fún wa níke. Size ike yẹn, rice máa tó bá jẹ́ pé tíì tá fẹ́ mu láàárọ̀ yẹn, búrẹ́dì ni. Mi ì rí bó ṣe fẹ́ dàgbà tó lè jẹ búrẹ́dì yẹn tán. Náà máa mú fóníkálùkù wa ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ẹyin dẹ̀ ni wọ́n máa bá wa dín. Ìjọ mi, wọn ò ní dín ẹyin yẹn rọ̀, wọ́n á fi ṣe stew, ṣùgbọ́n ẹyin gan máa pọ̀ ju stew lọ. Ẹ rà lúbọ̀sà, rí tòmátò, rí gbogbo ẹ̀ bẹ́ẹ̀, very rich. Wọ́n máa fún wa sínú plate. Ike tí wọ́n fún wa, ike yẹn ní ìtò lè fi gba ọbẹ̀, abẹ́ èyí tó wà nísàlẹ̀ ló lè fi gba rice. Wọ́n ẹ máa kìbọnú ara, ẹ máa yí báyìí ike. Oh. Ọlọ́run bá wa dágbà padà fún wa ní Yorùbá Nation, ká máa lo gbèsè ayé yẹn padà. Ike yẹn ní ó ní apá tẹ máa yí báyìí, lẹ máa fi lock ẹ, ẹ dẹ̀ tún máa ṣí báyìí, lẹ máa fi open ẹ. Ẹ wàá fi ike yẹn, ẹ fi gba ọbẹ̀ tàbí either stew tó jẹ́ pẹ̀lú ẹyin ọ̀ kó jẹ́ ẹyin gangan la máa fi gbà. Á wàá fi tíì nìyẹn o. A máa fi kọ́ọ̀pù yìí gba tíì, a máa dẹ̀ gba bread. Ìyẹn la máa mú ní à ń pè ní breakfast. Ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀, breakfast. Then àwọn tí wọ́n ń ṣe oúnjẹ, ẹ ti rí wọn, agbádá ńláńlá báyìí tí máa rí tó ti máa máa dún chìchìchì lórí field. I went to Army Children's School, School One, Láfẹnwá, Abẹ́òkúta. Ibẹ̀ ni mo ti jáde primary school. Àwọn tí wọ́n wà ń bẹ̀ ní 1980, 80s, 82, I pass out 83, 84 set. Àwọn tí wọ́n wà ń bẹ̀ ńgbà yẹn lè jẹ́rìí mi tẹ́ ẹ bá ń wò mí, èyí tẹ́ wà primary school gbà yẹn. They will give oúnjẹ ọ̀sán, lunch. Tá a bá ti jáde lunch break, ẹ máa tò ní orúkọ oníkálukú, wọn ti lẹ̀ mọ́ ike kọ̀ọ̀kan. Ẹ tó ẹ lọ máa gbé oúnjẹ yín ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ti bá wa ditch rice yẹn, rice wa wà ní abẹ́ ike tí mo sọ yẹn. Inú ẹ̀ náà máa fi ọbẹ̀ wá sí pẹ̀lú ẹran. Fúnra ẹ ló máa da stew sórí rice. A dẹ̀ ti ní ṣíbí tó go free. That was Nigeria. This is not Nigeria. Irú oúnjẹ tá à ń jẹ ń gbà yẹn nìyẹn. Kì í ṣe poison tó ń fà eléyìí ń parọ́ fún wa tí wọ́n fún wa fún àwọn ọmọ wa jẹ. Our parents were poor, but we were not poor. Àwa tá a jọmọ wọn, à ń fìdùnnú lọ sí school, a dẹ̀ ń fìdùnnú kàwé. Sọmọ tó ti ń gbóòórùn ọbẹ̀ nígbà tó wà ní classroom kò wá ní mọ̀wé. Ó tó wà pé kí lunch tó káwọn bọ́tà káwọn lọ jẹ. Ọmọ tó ti mu tíì gbóná láàárọ̀, tíì tó jẹ́ pé milk inú ẹ̀ báyìí. Mo rántí wọ́n tún pe ẹja kan ní géṣà, inú agolo ló wà, géṣà. Ìjọ mi wọ́n á dín géṣà fún wa tó bá dẹ́yìn.
Nigeria was very, very okay then. The synergy was working. Àwọn tá a ní lólórí gbà yẹn, a ní wọn lólórí tí wọ́n ṣòdodo. Ilẹ̀ Yorùbá ni mò ń sọ yìí tí Awólọ́wọ̀ dìkan ṣe nígbà yẹn. Ọlọ́múdọ́mù yẹn gbé Western Region ló ní owó tó ń pa wọlé, Western Region ló ń ná owó. Ìdí nìyẹn tá à ń sọnù Yorùbá Nation nìyẹn. Àbí kò yé wa ni? Àwa la máa máa administer owó wa tó bá pa. Àwa la ní, kò sẹ́ni tó máa bá wa ná. Àwọn ọmọ wa máa irú ASUU ló wà strike. Yunifásitì wa làwọn ọmọ wa máa máa lọ, yunifásitì ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ ní sí tó já ASUU strike. Àwọn ìjọba yẹn á máa náwó yẹn torí pé àwa ara wa la pa, àwa ara wa là ń ná. Yorùbá ló ń ṣèjọba, Yorùbá ló ń náwó, Yorùbá ló ń fi owó yẹn tọ́jú ara wọn. Tẹ́ bá dé hospital wa ńkọ́? Ṣe rí i tí Yorùbá ń béèrè yìí kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nígbà ìwọ̀nba Western Region yẹn. What about káwá dáná di the nation? What do you think will happen? Kò ní sí tọrọ ẹni jẹ mọ́ bọ́ ṣe ń tọ̀ wá jẹ yìí. Ẹ wo àwọn ọmọ wa, ẹ wo life tó ń lò. Máa sọ fún àwọn ọmọ yẹn pé ẹ̀yin ò gbádùn, kò sí gbádùn nù nira lẹ́yìn fi lo ọ̀dọ́. Bí mi tiẹ̀ dàgbà, mo ṣàgbọ́njú bá díẹ̀. Èmi ni daddy wa máa fún ní ₦5, ₦5, ₦5, owó gbogbo nǹkan tá a máa jẹ fọ́sẹ̀ kan. Máa mú lọ sí ọjà lọ fún mummy mi. Nínú ẹ̀, a máa ra panla. Panla oríṣiríṣi ló wà Nàìjíríà. Ọlọ́run bá wa dá ìgbà padà. Nílẹ̀ Yorùbá, a ní panla ọsàn, a ní panla oríṣiríṣi panla. Ọmọ mélòó ló fojú rí panla jẹ mọ́? Olówó nìkan ló ń jẹ panla kẹ̀. Ó tiẹ̀ tí rí sọ̀bọ̀ ndé jẹ ká tó sọ̀rọ̀ panla níbi tó bá Nàìjíríà jẹ dé yìí. Nígbà tí mò ń sọ yìí, Western Region Nàìjíríà ló ní, àbẹ̀ Yorùbá ló ní, Yorùbá ló dáṣèjọba ń gbà yẹn. I started school 70s, 70s, more than 80, 70s. I started school 1976. Oh, sorry, 77. Mo ń sọ̀rọ̀ 70 to early 80s. Primary school, èmi ni máa mú ₦5 lọ fún mummy wa. ₦5 odindi Tafawa Balewa àbí ta náà yà sínú ₦5. Máa mú lọ sí wọ́n máa mú lọ fún wọn lọ́jà. Nínú àmàrà rice tá máa jẹ́ fódìdí ọ̀sẹ̀ kan. Nínú àmàrà rice, àmàrà panla tá máa jẹ́ fódìdí ọ̀sẹ̀, àmàrà ẹja. Nínú freezer la máa kó gba nǹkan yẹn sí. A dẹ̀ ní store tá máa kó oṣù kó rice sí. Out of ₦5, kò sí sweet ₦5 mọ́ Nàìjíríà lẹ́nu. Ẹ lè fi ọmọ wo lẹ́fẹ́ ₦5 ṣá tó ní value mọ́? Ṣé ₦5 ní sèé mọ́ ní owó Nàìjíríà? ₦5, even ₦20 ò ní sè. Bẹ́ẹ̀ bá ní ₦20 lọ, bóyá rí bóyá ẹ̀kan máa kó dànù síbí kan because kò wúlò. Nigeria currency start from ₦100 sí. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ náwó, it start from ₦100 or let me say ₦50. Sweet ₦50 sí wà. Ẹ́ àwọn tó ń béèrè Yorùbá Nation, púpọ̀ nínú wọn náà ti jẹ ayé rí nígbà tí Yorùbá dá wà. Free education ni mò ń ròyìn yẹn o. Ok, free health ńkọ́? Ìlera ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́. Tó bá sọ pé ìlera ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́ wà láì wọ́n ṣe bẹ́ẹ̀ gbà yẹn. Most of our hospitals lé ní pátákó sí tó ṣe náwó sí tó jẹ́ tìjọba. Ṣé hospital tó jò rọ̀ tó jò pa patient? National Assembly wa, sójò rọ̀ òjò pa wọ́n ní National Assembly ká tó wá hospital? Go to every hospital in Nigeria. Mi lè sọ tàbújá o, torí bẹ́ẹ̀ náà wà o. Mélòó nù wọn gan ló tiẹ̀ gbọ́mọ lọ sí hospital lábùjá? Borí fọ́ wọn, wọ́n lọ lóyìnbó. Kéèkan náà lù wọ́n, wá dé Amẹ́ríkà, wá dé London, wá dé Pakistan, wá dé India. Àwọn yóò tó hospital wọn ṣe ó lẹ́yìn lọ́bẹ̀. Ṣùgbọ́n bórí bá fọ́mọ mẹ̀kúnnù, àfi kó jìyà ẹ̀ bí. ASUU ló strike yìí, mélòó lọmọ wọn tó wà ńbẹ̀? Ọmọ wọn ìbàjẹ́ wà ńbẹ̀ ni ASUU strike wọn panu mọ́. If reality comes, let us say it. Tásù bá wà, tí ASUU bá wà, tọ́ ọmọ wọn bá wà nínú yunifásitì Nàìjíríà ni, ASUU ò ní strike up to the ẹ mọ yóò oṣù tásù ti strike. They are less concerned. Wọ́n ti ẹ̀ ríro. Kí ló ń béèrè tẹ́ fẹ́ fi compare 100 million tẹ́ fi ra form? If the synergy is no more working, then break it. Ẹnìkan ní you get it, if you don't get it, forget about it. Let's forget about this country. Ìkọ́ tí ẹ sọ fún mi lánàá pé bàbá gbàgede arábì ni ò tí mọ solution. Mo ní kí n solution. Ó ní let us sell Nigeria, then let us share the money to regionals. Mo rẹ́rìn títí pé let us sell the country and share the money. Who want to share it? Bẹ́ẹ̀ ó jèrè ni kì í ṣeré. It's no more working. The synergy is no more there. Dandan kọ́ ẹ lọ sí hospital láyé ìgbà yẹn. Tí n bá sì túlé wa, máa rí àwọn towel tí wọ́n fún mọ́mi wa lọ́fẹ̀ẹ́. Ó ṣàṣe òṣè wọ́n bímọ bíi méjì sí mẹ́ta lójú mi tí mo gbọ́njú mọ̀. Wọ́n máa nígbà tí wọ́n ti ń lọ fún antenatal ni wọ́n ti máa kó ẹrù ọmọ fún wọn wálé, courtesy Western Region government, and that is how it goes all around. Gbogbo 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 state government of hospitals, bó ṣe lọ káàkiri nìyẹn. General hospital là ń pè tiwa l'Abẹ́òkúta, ó wà ń jáyè. When you get there, then ẹ lọ sí pharmacy wọn, you will see stockpiled drugs lóríṣiríṣi. Wọ́n ń pe òpó didion, ó dà pé didions ọ̀rẹ́ta. Mo mú ṣégè sọ̀rẹ́ta lára, bóyá ló wá jẹ́ kí wá tóbi nígbà tí mo dàgbà yí àwùjọ nù. Tí mọ́mí wa bá ti bímọ bá bí ẹ̀jẹ̀ níbi tí ọ̀rẹ́ta máa tí kìdè, wọ́n dẹ̀ tún máa fún wọn ní milk ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ọ̀rẹ́ta ọ̀hún tó báyìí ńlá ni, wọ́n á tún fún wọn ní milk sí tó máa fi mú. Tóbìnrin bá bímọ tán, Ọlọ́run á fún wa Yorùbá Nation gbà o. Àti ní àti lùsí tó pọ̀ gan o, gan gan. Ẹ̀yin ẹ jẹ́ kọ́lọ́mú dámù yẹn gbé kójú wa kára wọn, kẹ́ ẹ wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. WNTV ó ní the first television. Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó wá sọ́dọ̀ NTA sí? Ṣebí WNTV ló ń jẹ́ ńgbà yẹn, Western Nigeria Television. Ta ló ṣe? Awólọ́wọ̀. Èmi sì gbọ́njú bá WNTV, mo sì bá NTV, kì í ṣe NTA. 80s ẹ bóyá late 80s náà yẹ̀yẹ̀ sọ́dọ̀ NTA. Ìgbà ẹ̀kọ́ pẹ́ẹ́ náà ló GTV náà dé, tó máa ń ṣó àwọn sàlàwà bẹ̀ nínú ẹ̀. Ẹ̀gbọ́n mi wà náà tó ṣiṣẹ́ ń bẹ̀. I know we have lost a lot nínú nílẹ̀ nínú wa. Ìlú wa ẹ̀dẹ̀ náà ti kó most of owó yẹn. Ẹ̀yin tẹ́ ń panic pé tí Yorùbá bá dá dó, ìyà máa jẹ wá ṣéṣù. Omi wa ni wọ́n fẹ́ fi style ìgbà tẹ́ ẹ̀ níyè tán ní kọ́ máa register omi. Gbogbo omi tá a ní kọ́ máa ṣe registration. Yóò mọ̀ pé Yorùbá ló ní lómi ju àtìlẹ̀ Yíbò. They want to, wọ́n fẹ́ acquire gbogbo ẹ̀. Wọ́n ti mọ̀ pé bọ́rọ̀ yìí ṣe ń lọ yóò likely kí pínpín yẹn possible. Tó bá possible, àwọn náà máa wà the losers end. They now want to federalize all the waters. Wá sọ di federal. Nítorí federal láti ṣe nìyẹn náà tó ní kí gbogbo wa máa wá register omi, kí gbogbo omi kó bọ́ sọ́dà government. Why now? Ẹ̀yin ọmọ system tó ti lò tipẹ́tipẹ́ ni wọ́n lo rúgà. Àwọn èèyàn láwọn ò rúgà sẹ̀, àwọn ò fẹ́ káná gba rúgà gbà yẹn ni. Ọ̀wọ̀ bá kàn máa máwọn èèyàn kàn máa dún wọn nulẹ̀ wọn ni náà. Ṣèbí nǹkan fẹ́ tí Fúlàní fẹ́ bẹ̀rẹ̀ gbà yẹn rè, gbogbo aráàlú yarí pàwọn ò fẹ́ rúgà. Ó dà, lẹ́yìn rúgà wọ́n tún sọ pé colony, Fúlàní colony. Àwọn èèyàn tún yarí tọ́ ní kí gbogbo state máa wá filẹ̀ sílẹ̀, ẹgbẹ́ fún wọn ní acres of land. Wọ́n tún yarí pé kò jọ́. Now they are saying we should come and be registering our water. Gbogbo Bar Beach tó wà lẹ́kọ̀ọ́, gbogbo seaport tó wà lẹ́kọ̀ọ́, ó di kán máa register ẹ̀ sí. Federal náà ló ṣàkóso ẹ̀ o. Ṣùgbọ́n nígbà tó bá ti di pọ́n ti pín state, wọ́n ti pín ilẹ̀ Yorùbá fún Yorùbá, ẹ̀ ríran o. Ibi táwọn méjì owó dẹ̀ ti wá nìyẹn. That is what we are saying, wípé Ẹ jẹ́ kí Yorùbá face ká, let us face our own music. Gbogbo àwọn tó ń pariwo pé kò sí bò, ṣé bí bú ọ̀hún, ṣe bí the same constitution náà la tún máa fi ṣe. You cannot continue doing the same thing every time and you want changes. There will be no any change. The same thing tá a ṣe ní 2019 náà la tún fẹ́ continue 2023, and yet we are expecting any change. Is there going to be any miracle? Ṣé Tinubu yẹn, ó ní miracle kan tó fẹ́ ṣe? Àtìkú, ó ní miracle kan tó fẹ́ ṣe? Àbí kí ló orúkọ kẹta, obituary, ó ní miracle kan tó fẹ́ ṣe? None of them has any miracle to perform in this country. The country will remain like that and we shall continue suffering if care is not taken. That is why we are saying the best thing is for everybody to separate. Let us go. Ẹ jẹ́ ká lọ gbọ́mú ìyá wa. The synergy is no more working, sincerely. Nígbà tá a dá wà ní mò ń sọ yìí, àwọn ògbádùn tá a rí nígbà tá a dá wà, ọkùnrin súnmọ́ ìyàwó ẹ̀ bó ṣe wù ni, wọ́n bímọ bó ṣe wù wọ́n ni. Kódà wọ́n pe kinní kan ní, mo gbàgbé orúkọ mílìkì tó kọ́kọ́ máa fọ́ ọmọ mu, wọ́n máa gbé wa anáwọn nǹkan, máa gbé wa níṣẹ́, wọ́n máa gbé wa láti hospital. Wọ́n ti dẹrù yẹn lẹ̀ fáwọn ìyá wa, aṣọ, nappy, gbogbo pampers tó máa lò, gbogbo nǹkan yẹn náà ti dì. Ló fi jẹ́ pé ẹni tó bá ń bọ̀ wà bímọ, tí ó bá gbẹ́rù ẹ̀, wọ́n máa bàjà tó wọ́n ti dẹrù yẹn fún already. Wọ́n ti dẹrù ọmọ fún ẹ̀mọ yẹn ní bímọ lẹ́ni tó sá lọ nígbà tí òròwó rẹ̀ ru ọmọ tí bàbá tó ti fọ́n dágbé. Kí ló bí o tún bímọ, ó mọ máa gbé ńlẹ̀ ni nígbà tí òròwó tó yẹ kó máa rí bẹ́ẹ̀. Yín tẹ́ ẹ̀ lùsì nìyẹn o. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé rárá, irú ìgbádùn yẹn là ń pè padà pé kó padà wá sẹ́ sílẹ̀ Yorùbá. Irú ìgbádùn yẹn la fẹ́ padà, irú ìgbádùn yẹn la máa gbádùn. Èmi ò wá rí bí wọ́n ṣe corrupt tó láyé. Let anybody say he is a leader, kó wá lóun corrupt, ẹ ríran wò ntàwó lọ́wọ́ ò rí ṣe kó lóun corrupt. Kò tí ẹ̀ sáyè corruption gbà yẹn. Èlò Bísí Ọ̀nàbànjọ kó ẹni ọmọ tó tọ́ fojú ẹ̀mọ́ tó fojú ẹ̀ rí ni. Ìlú yìí bó ṣe ń lọ yìí, a ti fojú ara wa rí pé àwọn tí wọ́n rán wọn ṣẹ́, àwọn tó ń benefit ń bẹ̀ ni. Ṣebí iye tó bá kọ páwọn náà ni ṣe fẹ́ lọ bá wọn jà? Ìlú tó ti di wípé ká máa lọ negotiate pẹ̀lú àwọn ajínigbé, ìlú tó ti di pé àwọn ológun wa gan ò ní sèèmọ̀ wọn lẹ́nu ń bẹ̀ mọ́, ìlú tó ti di pé àwọn agbénipa ń ṣe láìfù bó ṣe wù wọ́n, kódà wọ́n tún sọ jáde, àwọn tẹ́ ẹ rí yìí o, òun ò jíyàn gbé tóun, òun kàn máa ń pa èèyàn tán bá jí gbédé ni. Ó dẹ̀ sun orílẹ̀ ayé ìmọ́jú, ìjọba dẹ̀ ń wò. Fídíò tí mo show yẹn, ó ti go viral, everybody knows. Àmọye news ni mo ti rí tán ti kán ti kà, àmọye news náà ti play ẹ̀. Kí ìjọba rí ṣe sí? Ta ló yẹ kí wọ́n lọ jẹbi tó wà yẹn run? Bẹ̀tì láíláí, ìwọ̀nba tó sọ yẹn, that very statement, ó ti commit murder lọ́tọ̀ tó ti yẹ kí wọ́n gbé. Ṣùgbọ́n ta ló fẹ́ bí? Àwọn tó yẹ kán gbé kọ́ ló ń sọ yìí pé wọ́n benefit. Ta ló fẹ́ bí léèrè? So àfikọ́ ló ń ṣàánú wa, àfikọ́ lọ́wọ́n ẹlẹ́dàá kó ṣàánú wa. Ibi ká ti bára wa rèé o, ibi tá a dé dúró ni. Yorùbá, ẹ má sùn. Ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, ibi tẹ́ ẹ kó wa rèé. Barrister ó ní ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, ibi tẹ́ ẹ bá ń kó wa rèé o, ẹ wí fún wa gbọ́ o. Ní ọjọ́ tí wọ́n fún wa lómìnira, ẹ sọ fún wa pé òmìnira ni o, òmìnira ni o lẹ sọ́dà o. Bá a bá sọ pé àṣemọ́, àṣemọ́ ni o. Àfi ká ẹ wo tútọ́ fi ìgàngán pa, wọ́n tún ti bẹ̀rẹ̀ ẹ̀ náà ní Ọ̀wọ̀. Lagos State la tún gbọ́ pé kò safe yẹn. Kí ló wá dé? Kí lẹ̀ṣẹ̀ wa? Ta láṣẹ? Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká ronú o, Yorùbá, ẹ jẹ́ á ronú. Ẹ jẹ́ ń fi orin Yorùbá ronú yẹn kí n fi parí ètò yìí láyọ̀.
Chairman bá wọ orin Yorùbá Ronú yẹn, bá fi sí i. Bóyá wọn bá tún bọ̀, bóyá Ọlọ́run á ní kórìí wá pé láyọ̀ o.
Òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màí burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV.